Everyone, how are you today? How have you been? I trust you all are good. Thanks for joining me on this program today again, Yoruba with TK. Thank you for all your subscriptions. Thank you for the likes. Thank you for your comments, and thank you for watching generally. And then I switch to Yoruba now. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni gbogbo yín wà? Ọlọ́run àlàáfíà máa bá gbogbo wa gbé lágbára Ọlọ́run. Ẹ ṣé tí ẹ tún darapọ̀ mọ́ mi lórí ètò yìí lénìí, ètò Yorùbá with TK. Mo lérò wípé ẹ ń rí nǹkan ẹyọkan àbí ìmíràn kọ́ lórí ẹ̀kọ́ yìí lórí ètò yìí. Lénìí, a máa máa wo àwọn ọ̀rọ̀ orúkọ, àwọn ẹ̀ka ọ̀rọ̀ orúkọ, that is noun. We all know that noun, the simplest way of defining a noun is noun is the name of a person, animal, place, or thing. Noun is the name of the person, animal, place, or thing. And we would be looking at a few nouns, place, names of animals, of places, of I know we've done a few names of humans, like people's name. We might go back into that and do a bit more of it. And we just see how it goes anyway. For the next few weeks, we'll be looking at different types of noun. And for today, we would be looking at names of animals. Animals. Okay. So, ẹ̀yin èèyàn mi, lénìí, a máa máa wo noun jẹ́ ẹ̀ka ọ̀rọ̀ orúkọ. Àwọn èèyàn míì máa sọ pé orúkọ torí orúkọ àwọn èèyàn, orúkọ ẹranko, orúkọ ibi, àwọn ibi, ibi bóyá ibi téèyàn ń gbé àbí orúkọ ṣá ni noun yẹn dá lé lórí. So èyí tá máa máa wò lénìí ni ẹ̀ka ọ̀rọ̀ orúkọ ẹranko. A máa máa wo àwọn ẹranko bí a ṣe ń pè wọ́n ní èdè Yorùbá. A kàn máa wo díẹ̀ nínú wọn lénìí ni. Tó bá di ọ̀sẹ̀ 2 tó ń bọ̀, nígbà tá a bá máa ṣe ẹ̀kọ́ tó tún tẹ̀lé eléyìí, a tún máa wo díẹ̀ sí nínú àwọn ọ̀rọ̀ orúkọ yẹn. Ṣùgbọ́n lénìí a máa máa wo díẹ̀ nínú àwọn ẹranko tí a ní. Ìkíní tí mo máa máa sọ ni ewúrẹ́, goat, that's a goat. A goat is called ewúrẹ́ in Yoruba. Ìkejì tí a máa wò ní bird. A bird is called ẹyẹ. Now there are different types of birds. We might be going into that. I'm not promising. We might and we might not be looking into that more, to know the different types of birds we have. But a bird is called ẹyẹ. A cow is called màálù. A cow is màálù in Yoruba. A lion is called kìnìún. Kìnìún, that's a lion. And a dog is called ajá. A dog is called ajá in Yoruba. Ondo people will say lókìní. A dog, yeah, it's called ajá. A cat is called ológbò. A cat is called ológbò. A rabbit is called ehoro. Rabbit, ehoro. A sheep is called àgùntàn. A sheep is called àgùntàn, very meek in nature. A pig is called ẹlẹ́dẹ̀. Ẹlẹ́dẹ̀ onídọ̀tí. That is a dirty pig. A pig is called ẹlẹ́dẹ̀. Fish is called ẹja. Most people know that. Fish is called ẹja. Again, there are so many types of fishes, like, you have loads of them. We might be looking into that later on. I don't know. We'll see how it goes. A lè máa wo oríṣiríṣi ẹja tí a ní tí ó bá yá, àbí ká wo oríṣiríṣi ẹyẹ, torí oríṣiríṣi ẹja ló wà, oríṣiríṣi ẹyẹ dẹ̀ ló wà. Bóyá bí a ṣe ń bá lọ nínú ètò yìí, a lè máa wo oríṣiríṣi tó wà. A máa wo bí àsìkò ṣe máa gbà wá. And chicken is called adìyẹ. Hen is called adìyẹ. A cock is called àkùkọ. Àkùkọ gàràgà. A cock is called àkùkọ. A duck is called pẹ́pẹ́yẹ. Duck is called pẹ́pẹ́yẹ. Peacock is called ọ̀kín. Peacock is called ọ̀kín. Ọ̀kín ni ọba ẹyẹ. That's the king of birds.
Peacock, that's the one that has the beautiful, colorful wings. And that's all I can think of for today. In 2 weeks' time, when we're doing the lesson again, we would be looking at more maybe animals or going into the more different types of fishes or different types of birds. We'll see how it goes anyway. But I hope you've learned one thing or today, especially our young ones that have not been home or maybe they've just been home to visit, just for them to know what things are pronounced as in Yoruba. Thanks for watching. À ń ṣe àwọn ẹ̀kọ́ yìí fún àwọn, pàápàá àwọn ọ̀dọ́ wa, àwọn ọmọ wa, láti mọ orúkọ tí à ń pè àwọn nǹkan ní èdè wa, èdè abínibí wa, èdè Yorùbá. Mo lérò wípé ẹ ti kọ́ nǹkan kan àti àbí òmíràn. Àwọn àgbàlagbà gan pàápàá tí wọ́n mọ àwọn nǹkan míì tẹ́lẹ̀ tí wọ́n ti gbàgbé torí àwọn èèyàn míì ò ti pẹ́ tí wọ́n ti kúrò nílé. Lágbára Ọlọ́run, bí a ṣe ń bá ètò yìí lọ, a máa gbìyànjú láti máa ránra wa létí, láti máa kọ́ ara wa ní àwọn nǹkan kankan àbí ìmíràn. Ọlọ́run á fi yé wa. Ẹ ṣé púpọ̀ tí ẹ tún ń gbọ́ mi lórí ètò yìí lénìí. Màá rí yín ní ọ̀sẹ̀ 2 tó ń bọ̀ lágbára Ọlọ́run. Thanks for watching today. I would see you again in 2 weeks. And till then, stay blessed. Bye for now. Keep safe and take good care of yourselves. Bye.
Jẹ̀lẹ́ńkẹ́.